Lọ́jọ́ tí a bá gbàjọba Ọ̀sùn la máa fọwọ́ òsì júwe ilé fáwọn alága kanṣu Oyetola, PDP. Adelé alága ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀sùn, Dókítà Adékúnlé Akíndélé ti sọ pé bí wọ́n bá ṣe ń búra fún Sẹ́nitọ́ Adémọlá Adeleke gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn lọ́jọ́ 27 oṣù kọkànlá ọdún yìí náà ni yóò máa tú gbogbo àwọn alága kanṣu tí wọ́n bá wà níbẹ̀ ká. Ọjọ́ 15 oṣù kẹwàá ọdún yìí ní àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, OSIEC, kéde pé ètò ìdìbò ìjọba ìbílẹ̀ yóò wáyé níjọba ìbílẹ̀ 30 àti àwọn ìjọba ìdàgbàsókè agbègbè tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun. Wọn yóò dìbò yan àwọn alága kanṣu, bẹ́ẹ̀ ni wọn yóò dìbò yan àwọn kánsílọ̀ lọ́jọ́ náà. Ẹgbẹ́ òṣèlú 16 nínú àwọn 18 tí a ní ni wọ́n ti ṣèlérí pé àwọn ṣetán láti kópa nínú ìdìbò náà. Ṣùgbọ́n ẹgbẹ́ PDP, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fọn rere láti bí oṣù 2 sẹ́yìn, sọ pé ìdìbò náà kò bá òfin mu, kò sì lè dúró láéláé. Wọ́n ní kí ni ẹgbẹ́ òṣèlú APC ń wò láti ọdún yìí wá tí wọn kò ṣètò ìdìbò kanṣu, tó wáá jẹ́ pé lẹ́yìn tí wọ́n lulẹ̀ nínú ìdìbò gómìnà ni wọ́n sáré fẹ́ẹ́ ṣètò ìdìbò ọ̀hún? Akíndélé sọ pé àwọn kò lòdì sí àkóso tó kúnjú òṣùwọ̀n níjọba ìbílẹ̀, ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ ìjọba gbọ́dọ̀ wà níbàámu pẹ̀lú àgbékalẹ̀ òfin. Ó ní ọ̀nà láti fi owó ìlú ṣòfò àti láti túbọ̀ dá rúgúdù sílẹ̀ ní ìdìbò pàjáwìrì tí ẹgbẹ́ APC fẹ́ẹ́ ṣe náà. Ó sì rọ àwọn aráàlú láti má ṣe bá wọn dá sí ìgbésẹ̀ náà. Akíndélé ṣèlérí pé nígbà tí àsìkò bá tó, ìjọba tuntun yóò ṣètò ìdìbò tó bá òfin mu, ohun gbogbo yóò sì padà bọ̀ sípò káàkiri ìjọba ìbílẹ̀ lọ́sùn.